Kɛkɛnɔ. Wǎ zé mì jɛ fí lɔ. Wǎ bɛ́ awu ɖe bo yi gbangba lókè tó ń tán ya ya na gbaja gbaja. Gbogbo gbangba lókè dɔn, a lè zé mì a? Kɛkɛnɔ. Kɛkɛ ganjí bó má jɛ tí bá fi ɛ dɛ mɛ. Nyɔ da gbɛtɔ́ gblégblé, gbɛtɔ́ tí fí élɔ́ lɛ́ɛ hun ǎ. Kpɔ́n nukúnmɛ gblégblé lɛ́ɛ ka lɛ wú ɖe gbé ǎ ya. Fí a gosín lɔ ta o. Yɔ fɛ ayɛ wa hɛn má má jɛ ɖe. Ntɔ nǔ énɛ́ ɖɔ ya. Nǔ nyɛ yɔ.
Ọmọ kejì dọ̀, ọmọ kejì dọ̀. Ọmọ kejì, ọmọ kejì dọ̀.
Kɛta blɛ. Kpɔ́n lě fẹ́ mi lě sɔ́ sɔ́ jɔ ń ta ìwé àgbà ẹ̀ wù. Mi kpɔ́n lě gbɛ ce ɖe kɔ́ mɛ é. Tó àmọ́ ẹ bla wù mɛ. Máa jí ti àgbẹ̀ yé kpɔ́n mi é.